Tired of everything.
Ṣojú ọ̀rọ̀ oúnjẹ lọ rẹ̀? Àbí ṣé nǹkan mi ṣẹlẹ̀ nílé tí mo ní?
Baby, bóyá kí mummy padà síbi tí wọ́n ti wá. Jẹ́ kí mummy padà sílé wọn náà. Ọmọ tí mummy sọ pé àwọn torí ẹ̀ wá sínú ilé ìgàn. Ọmọ yẹn á máa ké báyìí. Mummy máa wà ń bẹ̀, mummy ò ní dìde lọ́wọ́ ọmọ yẹn. So many occasions ni mo lè wà ní òkè, ọmọ mi máa ké nísàlẹ̀, mummy ò ní lọ́wọ́ ọmọ yẹn. Irú ọmọ wọn ló tọ́jú? I don't understand. Gbogbo iṣẹ́ nílé mi ni mo ṣe. Máa fàṣọ mummy, máa fàṣọ ẹ, máa look after everybody, máa look after ọmọ tó lọ́wọ́ wá tọ́jú. Gbogbo iṣẹ́ ni mo ṣe. What's the essence? Babe, jẹ́ kí mummy padà o. Kó padà, kó padà sí tó ti wá jáde.
Màá ṣe pé mo.
Kọ́ padà, kí mummy padà, àbí kó lè dùn mí fún ẹ. Èmi tí mo pọ̀ máa ṣèbàjẹ́ ẹ̀, à ṣèbàjẹ́. Ọlọ́run òjọ yìí, Ọlọ́run òjọ rú yìí. Ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iyì ẹni, ò nírú mi kò lè jó mọ iyì irú mi.
Ẹ bọ̀ màámi, ṣé èmi àti ìyàwó mi ṣáà lè wá ní bedroom wa? Ẹ ká sọ̀rọ̀ ní bedroom wa. Kí lẹ wá ṣe ní bedroom wa?
Tí òun wá ṣe nu bedroom nínú ilé ọmọ mi, ibi tó bá wù mo lè yan sí, àárín náà yan ká ni mí, ibi tó bá wù mo lè dúró sí. Tí ò bá sí pé lè yóò ṣe ọmọ bí ọmọ dáadáa, gbogbo tó ń sọ bàjẹ́ tó ń ṣe mò ń gbọ́. Nígbà tí eléyìí ti lè kúrò nísàlẹ̀ tó fóúnjẹ lẹ̀, mo mọ̀ pé tó bá fi lè gòkè báyìí, ó máa máa bà mí jẹ́ ni. Abanijẹ́ òdẹ̀ ní gbayì. Gbogbo ẹ̀dá tó bá sọ fún un fẹ́ máa dàrí èmi àtàwọn ọmọ mi rú, Ọlọ́run máa dàrí òun àtọmọ ẹ̀rú.
Màámi, kò gbọ́dọ̀.
Ọmọ ẹ̀ máa dọ̀tẹ́ ẹ̀.